We are not in competition.
A ò sí nínú ìdíje.
That's why I don't appreciate many of the so-called songs and things being encouraged in many churches out there.
Ìdí jẹ́ pé àwọn orin míì tá a máa ń kọ láwọn ìjọ míì káàkiri lèmi ò fi gbà á.
When they want to pray, they say things like, "Oh yeah, get space for yourself.
Tẹ́ bá fẹ́ gbàdúrà, sọ pé ó yá, gbà àyè fúnra rẹ.
Get space." For who?
Fún kínni?
Statement like, "I will be number one
Wípé èmi màá jẹ́ ní àkọ́kọ́ láti jẹ́rìí.
to testify." All those are spirit of selfishness.
Gbogbo àwọn wọ̀nyí, ẹ̀mí ìmọ̀tara ẹni nìkan ni.
We can't even say amen to good prayers for somebody.
Àti ẹlẹ́sẹ̀ àmì sí àwọn àdúrà tó tọ̀nà gan tó dáa.
If I say something like this, get this right.
Bàbá wíwẹ́ àwọn nǹkan báyìí, ẹ gbọ́.
Say, "It will be well with me."
Sọ pé ó ti dára fún mi.
You can say that. But when I say it is well with me,
Ní máa sọ pé ọ̀dà, ẹ sọ pé èmi ló ti dára fún.
you know what you will say?
Ẹ mọ tẹ́ ẹ sọ.
It is well with me.
Ẹ náà sọ pé "Ah, ó dáa fún mi náà, ó dáa fún mi."
Why can't you say amen?
Ló tẹ̀ ẹ sọ pé àmín?
Hey, down. You can't even say amen now.
Ẹ tẹ̀ lè sàmì gan, mo tó lè sàmì náà síbẹ̀.
It is well with you.
Ó dára fún yín, àmín.